Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Abiodun Ige Adams náà ti sọ̀rọ̀ o lórí àjálù ńlá tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn, níbi tí àwọn ògo wẹẹrẹ bíi 35 ṣe jẹ́ Ọlọ́run nípẹ́ lásìkò tí Olórí Naomi Sílẹ̀kùnọlá ní kí wọ́n wáá gba ẹ̀bùn ọdún nílùú Ìbàdàn. Nínú àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ pàtàkì lórí ètò ìròyìn Kẹ́hìndé Adérẹ̀mí fi síta lórúkọ Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ ti kẹ́dùn pẹ̀lú Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Owólabí Ọlákúlẹ́hìn. Bẹ́ẹ̀ ló bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèdàrọ́ lórí àjálù ńlá yìí àtàwọn ènìyàn ìlú Ìbàdàn lápapọ̀, pàápàá àwọn òbí àwọn ọmọ tó kàgbákò ikú òjijì ọ̀hún níbi tí wọ́n ti ní kí wọ́n wáá gba ẹ̀bùn ọdún. Bákan náà ló rọ àwọn ìdílé tí wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà kú àtẹ̀mọ́ra. Bẹ́ẹ̀ ló sọ pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ohun tó dùn òun gan-an, ó sì gbàdúrà pé kí Ọlọ́run tu àwọn ìdílé àwọn ọmọ náà nínú kí ó sì fún àwọn tó fara pa ní àlàáfíà. Tẹ́ ò bá gbàgbé, nínú ọ̀sẹ̀ yìí náà ni àjọ kan tó ń jẹ́ Wings Foundation tí Ayaba Naomi Sílẹ̀kùnọlá ló kéde lórí rédíò wípé kí àwọn ènìyàn wàá pàdé òun ní Islamic High School, àti pé àwọn ọmọ kéékèèké bíi 5,000 lòun yóò fún ní 5,000 náírà ẹnì kọ̀ọ̀kan. Bí àwọn ènìyàn ti ṣe ń ságbàsúlà lọ síbẹ̀ nìyẹn o. Kí aago 5 ìdájí tóó lù, kíá ni ènìyàn bíi 10,000 ti lu ibẹ̀ pa. Nígbà tí wọ́n sì ṣí géètì, ìwàǹwara làwọn ènìyàn fi ń sáré wọnú iléèwé yẹn lọ, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í kọ lu ara wọn nìyẹn o, tí ọmọ ń jábọ́ lọ́wọ́ alábìàmọ, táwọn ọmọ ń jábọ́ lẹ́yìn ìyá wọn, tí ọlọ́mọ ò mọ ọmọ mọ́ o. Lásìkò yẹn náà la gbọ́ pé eruku bolẹ̀ tí òkú ọmọ kéékèèké sùn lọ rẹpẹtẹ. Kí ọba aláwùrábí bá wa dáwọ́ ìbànújẹ́ dúró, kí ìṣẹ́, òṣì ohun ìpọ́njú ó dópin láwùjọ wa.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó, ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ. Ohun tó lè gbéyàn dìde tó máa múyàn kúrò nínú àṣìṣe ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó